Tá a bá ń gbààwẹ̀ tàbí tá a bá ń gbàdúrà tàbí ohunkóhun tí a bá ń ṣe fún Ọlọ́run, ohun kan tó yẹ kó ṣe pàtàkì fún wa láti ta kété fún òun ni ìwà àgàbàgebè. Akójúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, mo bá wa sọ̀rọ̀ nípa ìhà tí Jésù Kristi kọ sí tí ẹ̀ bá ń gbààwẹ̀ kí ẹlòmíì ò máa mọ̀ nípa ẹ̀. Ìhà tí Jésù Kristi kọ sí wípé Jésù Kristi jẹ́ kí a mọ̀ wípé ó ṣe pàtàkì láti má hùwà àgàbàgebè, ká máa gbààwẹ̀, káwọn èèyàn rí wa, káwọn èèyàn mọ̀ wípé ẹni báyìí ó máa ń gbààwẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Káwọn èèyàn lè mọ̀ pé bóyá ẹni ẹ̀mí ni wá, tàbí bóyá a fẹ́ràn Ọlọ́run, tàbí bóyá a jẹ́ ìyá àdúrà, màmá àdúrà. Jésù Kristi fún wa ní ìlànà lórí ẹ. Jẹ́ àti ẹ̀ka, ẹ jẹ́ á tún tún ẹsẹ̀ Bíbélì yẹn kà. Ẹ jẹ́ á lọ sí ìwé Matthew, ìwé Matthew orí 6, ẹsẹ̀ 16 sí 18. Ó ní nígbà tí ẹ̀yin bá ń gbààwẹ̀, ẹ má ṣe fajúro bí àwọn àgàbàgebè ṣe máa ń ṣe, nítorí wọ́n máa ń fa ojúro láti fi hàn àwọn ènìyàn pé wọ́n ń gbààwẹ̀. Lóòótọ́ ni mo wí fún yín, wọ́n ti gba èrè wọn ní kíkún. Ṣùgbọ́n nígbà tí ìwọ bá ń gbààwẹ̀, bu òróró sí orí rẹ kí o sì tún ojú rẹ ṣe, kí ó má ṣe hàn sí ènìyàn pé ìwọ ń gbààwẹ̀, bí kò ṣe sí bàbá rẹ ẹni tí ó wà ní ìkọ̀kọ̀, àti pé bàbá rẹ tí ó rí ohun tí ìwọ ń ṣe ní ìkọ̀kọ̀ yóò san fún ọ ní gbangba. Oríṣiríṣi nǹkan la lè rí mú jáde nínú ẹsẹ̀ Bíbélì tá a kà yìí. Èkíní ó ní pé Jésù jẹ́ ká mọ̀ pé èrè wà nínú àwẹ̀. Ó sọ wípé bàbá tó rí wa ní ìkọ̀kọ̀ yóò san fún wa ní gbangba. Nítorí náà àwẹ̀ yìí ṣe lásán, kì í ṣe ìfebi para ẹni, èrè wà ń bẹ̀. Torí ìdí ẹ̀ ló sọ pé àwọn kan wà tó jẹ́ pé tí wọn ò bá ṣe ní ọ̀nà tó tọ́, wọn ó gba èrè, ṣùgbọ́n ọ̀dọ̀ èèyàn ni wọ́n ó ti gba èrè. Bó o ní èèyàn ṣe gba èrè lọ́dọ̀ ènìyàn, àwọn èèyàn máa gbóríyìn fún wọn, wọ́n máa sọ pé ẹ̀yin tún jẹ́ ni ẹ̀mí o, ẹ̀yin tún súnmọ́ Ọlọ́run o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojú wọn fi máa wò wọ́n. Nípa bẹ́ẹ̀ Jésù sọ pé èrè ni nǹkan yẹn jẹ́. Ṣé yẹn wá túmọ̀ sí wípé àti ẹlòmíín bá ti mọ̀ wípé à ń gbààwẹ̀, wípé a ò ní èrè tá ó rí gbà ń bẹ̀ nìyẹn? Rárá, mo ti ṣàlàyé yẹn fún wa níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn wípé ìyẹn ò túmọ̀ sí pé ẹlòmíín ò gbọ́dọ̀ mọ̀. Nǹkan tó ń sọ nípa èrò ọkàn, èròǹgbà wa nípa pé àjẹkẹ́lòmíì ò mọ̀. Tó bá pé ìdí ẹ̀ tàbí jẹ́kẹ́lòmíì ò mọ̀ ò ní pé a fẹ́ kí wọ́n máa fi ojú ẹni tó jẹ́ ẹni ẹ̀mí, a fẹ́ kí wọ́n máa gbóríyìn fún wa. A jẹ́ wípé ọ̀dọ̀ wọn la ó ti gba èrè yẹn, kì í sọ̀dọ̀ Ọlọ́run láti gba èrè yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí onígbàgbọ́, a fẹ́ gba èrè wa lọ́dọ̀ èèyàn, ọ̀dọ̀ Ọlọ́run láti fẹ́ gba èrè. Nítorí náà kí ni a lè ṣe? Jésù sọ fún wa wípé ká ta kété fún àgàbàgebè. Àgàbàgebè, ó ní pé ká ta kété fún àgàbàgebè. Tí a bá tiẹ̀ wò dáadáa, a ó rí wípé ìhà tí Jésù Kristi kọ sí ìwà àgàbàgebè ó lágbára gidi gan. Ìyẹn ni wípé oríṣiríṣi àwọn ẹ̀ṣẹ̀ làwọn èèyàn ṣẹ̀ nínú Bíbélì tó jẹ́ pé Jésù Kristi yóò bá wọn pàdé, yóò dáríjì wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí yóò sọ pé máa lọ, má dẹ́ṣẹ̀ mọ́. Ṣùgbọ́n ìwà àgàbàgebè kò sí ìgbà kankan tá a rí nínú Bíbélì tó jẹ́ pé Jésù sọ pé máa lọ, má dẹ́ṣẹ̀ mọ́. Rárá, ó máa ń gún ègún fún wọn ni àwọn tó bá jẹ́ pé wọ́n ń hùwà àgàbàgebè. Ìyẹn ń sọ fún wa nípa ìhà tí Ọlọ́run kọ sí kéèyàn máa hu ìwà àgàbàgebè. Nítorí náà gẹ́gẹ́ bí onígbàgbọ́, tá a bá ń gbààwẹ̀ tàbí tá a bá ń gbàdúrà tàbí ohunkóhun tí a bá ń ṣe fún Ọlọ́run, ohun kan tó yẹ kó ṣe pàtàkì fún wa láti ta kété fún òun ni ìwà àgàbàgebè. Ìgbà míì wà tó jẹ́ pé nǹkan tó fa ọgbọ́n yọ láti lè rí i pé àwẹ̀ àti àdúrà tá à ń gbà ó ṣe nǹkan tó yẹ kó ṣe, ó ní láti ta kété sí ọ̀nà tó jẹ́ pé àwọn èèyàn ó fi mọ̀ nípa ẹ̀, táwọn pé àwọn èèyàn ó fi máa kí wa pé ẹ kú òǹgbẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú àwọn nǹkan báyẹn kò ń ṣe nǹkan tí ó yẹ kí onígbàgbọ́ kí ó faramọ́, tó yẹ kó jẹ́ nǹkan tó nígbàgbọ́ máa wá. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé tá a bá ń gbààwẹ̀, ó ṣe pàtàkì ká sọ fún wọn, bóyá ẹni tó jẹ́ ọkọ wa tàbí tó jẹ́ aya wa. Bíbélì jẹ́ ká mọ̀ nínú ìwé Kọ́ríńtì kìíní orí 7, ó jẹ́ ká mọ̀ wípé ó ní pé ẹ má ṣe takété fúnra yín, ó ní bí kò ṣe nípa láti fara yín jìn fún àwẹ̀ àti àdúrà. Nítorí náà ó ṣe pàtàkì láti sọ pé fún ọjọ́ bíi mélòó kan báyìí o, mo fẹ́ gbààwẹ̀. Nítorí náà ó ṣe pàtàkì láti sọ fún ẹni tá a bá jọ wà nínú ilé tá a jọ ń gbé tó jẹ́ ọkọ tàbí aya. Ẹlòmíràn wà tó tún ṣe pàtàkì ká sọ fún, ó lè yẹ adarí wa nínú ìjọ Ọlọ́run. Ó ṣe pàtàkì ká sọ fún irú ẹni bẹ́ẹ̀ náà. Kí ni ìdí ẹ̀ tó fi ṣe pàtàkì? Ìgbà míì wà tó jẹ́ wípé a lè fẹ́ gbààwẹ̀ fún ọlọ́jọ́ pípẹ́, tó.
Tó yẹ pé olùṣọ́ àgùntàn tàbí ẹni tó jẹ́ adarí wa nínú ìjọ ni ó sọ fún wa, ni ó tọ́ wa sí ọ̀nà nípa bí a ó ṣe gba àwẹ̀ ní ọ̀nà tó jẹ́ pé kò ní léwu fún ìlera ara wa. Torí a rí àwọn tó jẹ́ pé wọ́n á dá gbà àwẹ̀ torí pé wọ́n fẹ́ kẹ́lòmíì ò mọ̀. Wọ́n á ti wá, wọ́n á, ẹlòmíì lè gba àwẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí ò ní jẹun, tí ò ní mu omi, tó jẹ́ wípé oríṣiríṣi àìsàn ni ó jẹ́ pé ni ó ṣí ara ẹ̀ sílẹ̀ fún, tó sì jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ ó lè parí ìrìn àjò rẹ̀ sí ilé ìwòsàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà ó ṣe pàtàkì, tó bá jẹ́ pé ààwẹ̀ ọlọ́jọ́ pípẹ́ ni, láti sọ fún ẹni tó bá jẹ́ adarí wa pé mo fẹ́ gbààwẹ̀ báyìí báyìí. Nípa bẹ́ẹ̀ ẹni yẹn á lè tọ́ wa sọ́nà, pàápàá jùlọ àwa tá a bá ń lọ sí ìjọ tó jẹ́ pé wọ́n ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, tó sì jẹ́ pé àwọn adarí tó jẹ́ pé a lè fọkàn tán. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la lágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.